Orí mi ò gbọ́dọ̀ burú. Bẹ́ẹ̀ ni, orí yín ò ní burú. Ìyá Rainbow, Ìyá Rainbow ló kàn lénìí, ẹ̀yin ló kàn, Phillips ló kàn lénìí, Rabiu ló kàn lénìí láti celebrate lénìí. Kan gbòógì nínú àwọn àgbà òṣèré tí a ti rí àwòkọ́ṣe dáadáa lára wọn, tí wọ́n lo àárọ̀ wọn dáadáa, tí wọ́n lo ọ̀sán wọn dáadáa, tálẹ̀ wọn náà yẹ wọ́n, yóò yẹ yín, kò ní yẹ ẹ́ lẹ́ o. Arántí ẹni tó kú, àtúntì rántí àwọn tó kù láyé. Ìkan gbòógì ni Ìyá Rainbow Phillips Rabiu. Ìyá àdúrà, àmà kí yín, àlù yín lọ́gọ̀ ẹnu pé ẹ kú iṣẹ́. Ibi tẹ́ ẹ bá iṣẹ́ eré orí ìtàgé dé, ẹ ti ṣe láàárọ̀, ẹ ti ṣe lọ́sàn-án, ẹ tún ṣe é lálẹ́, ó mà yẹ yín gan. Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá nílé ayé. Gbogbo àgbáyé ní ká kí yín o, gbogbo ọmọlẹ́yìn ní ká kí yín, gbogbo NANTAP ní o, gbogbo TAMPAN ní o, gbogbo ANTP ní o, gbogbo àwọn ọmọ tẹ́ fẹnu bí, gbogbo àwọn ọmọ tẹ́ fara bí, gbogbo wọn pátá ni wọ́n ní ká kí yín pé.
Gẹ́gẹ́ bí gbogbo náà ti mọ̀ nílé lóko nírìn àjò wípé ọ̀tún ọ̀tún náà ni ọjọ́ ń yọ àtútù yọ síwájú yín níwájú móhùnmáwòrán yín ní gbagbagbàǹgbà báyìí bí àṣà, nítorí pé lọ́jọ́ tí òní lórí ètò Ẹnu Oníkàn mo ní àǹfààní ńlá àti rí wọn wò nínú sinimá láti kékeré. Wọ́n sì jẹ́ wípé tabaníká wo ipa wọn, ipa ńlá ni wọ́n ń kó, wọ́n sì ń kópa yìí nínú sinimá láti tú ayé wa ṣe gẹ́gẹ́ bí òbí rere. Lónìí yìí, ẹ bá mi kí ìyá mi káàbọ̀ sórí ètò wọn mi, ìyá rẹ̀ Ìdòwú Philip. Ẹ káàbọ̀ sórí ètò Ẹnu Oníkàn lónìí.
Ẹ kú ohùn, ohùn náà ò ní bàjẹ́.
Àmín àṣẹ. Ẹ bá mi kí àwọn olólùfẹ́ tí wọ́n wà níwájú.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tèmi, báwo ni ṣẹ wà? COVID-19 nǹkan ṣé òdòdó yín kò ní dọ́dọ̀ wa.
Àmín àṣẹ. Màmá Ìdòwú Philip tí wọ́n ń pè yìí, ó jẹ́ orúkọ tó jẹ́ wípé tá a bá ní ká wò ó dáadáa, kì í ṣe orúkọ yẹpẹrẹ. Orúkọ yìí ó lọ káàkiri àgbáláyé yàtọ̀ sí ilẹ̀ Nàìjíríà bíbáyìí. Màmá Ìdòwú Philip, nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé, ǹjẹ́ ẹ ti ẹ̀ rò wípé orúkọ Ìdòwú Philip tí ẹ jẹ́ nílé ọkọ á di nǹkan tí gbogbo ayé ìlú mọ̀ọ́ká wọ́n gbọ́n pa rẹ̀?
Kò sẹ́ni tó mọ̀la, àmọ́ tọ́la máa bí ọ̀nà àṣà ní ká ṣáà máa ṣe dáadáa, torí tó o bá ti bẹ̀rẹ̀, tó o bẹ̀rẹ̀ sí ṣe burúkú, orúkọ yìí náà gbòòrò sí burúkú. Tó bá wá ń ṣe dáadáa, á gbòòrò sí dáadáa.
Màmá, ǹjẹ́ tí ẹ níṣẹ́ kan tí ẹ pé òun lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé yín kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ eré orí ìtàgé, àti wípé kí ló fa sábàbí pé ẹ̀ ń ṣeré?
Iṣẹ́ nọ́ọ̀sì lèmi ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n torí àkọọ́lẹ̀ ti dúró pé orúkọ yìí máa kárí àgbáyé, kí àkọọ́lẹ̀ yẹn lè wá símúṣẹ mo ṣe débi oní tíátà. Tá bá wo iṣẹ́ nọ́ọ̀sì náà, bí oníwàásù ni mo jẹ́, torí àìmọye òbí lèmi máa ń bá sọ̀rọ̀ láàárọ̀ kùtù. Ara ọmọ ẹ̀ ò yá, wàá kọ́kọ́ ṣe ológi ẹ̀ káàárọ̀ o, ológi ń kí yín lọ. Tó bá dago 12, wàá ṣẹ̀ máa gbọ́mọ bọ̀ lọ́sípítù. Ìmíì ti kú o, wọ́n á wá fi ọwọ́ ha lẹ́nu, wọ́n á máa bu omi tútù lé lórí. Wọ́n bá ti rí ẹgbẹ́ ẹ ṣá, ẹ̀yin ẹ ṣá gbé sórí tébù, ẹ yọwọ́, ẹ yọwọ́ kúrò lẹ́nu. Àwọn yẹn náà pè ní brought in dead. Ó ti kú kó tó gbede, ṣùgbọ́n wọn ò ní fẹ́ kẹ́ mọ̀, kẹ́ máa dá wọn lẹ́bi àbí kẹ́ lé wọn padà pẹ̀lú òkú ọmọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ìyá Rainbow tí ń ṣàánú ti pẹ́ ẹ̀. Mi ò tí ì Rainbow ń gbà yẹn, ìyá Òṣùmàrè ni mò ń jẹ́. A kàn sọ fún dókítà, kò sí ní tẹ́ máa ṣe. Dókítà, àwọn òyìnbó dẹ̀ làwọn dókítà wa, if you give them back, they drop it in our yard. Yes, tó o bá ti ní kó máa gbé lọ, á dẹ̀ jù sẹ́ńkù rẹ̀. Ọlọ́run ṣe gbó wà níbẹ̀ láì dh abáyàgbà ayakọ káàdì brought in dead, a ní kó gbé lọ mọ́ṣúárì. Tó bá wá délé, wọn á lọ ròyìn ọpẹ́lọpẹ́ àǹtí géńgélé kan, àǹtí dúdú báyìí. Báwọn ẹbí wọn bá wá dé níjọ́ kejì láti fẹ́ gba òkú ọmọ wọn, ẹni tó jẹ́ kán gbà lọ́wọ́, torí ọmọ kò ti kú lé, Wọ́n kàn ní kọ́ mọ̀ọ́mọ̀ gbé lọ kọ́ lè gba death certificate. Abáwa máa dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Àìmọye tó dẹ̀ wá tó fẹ́ rògùn, kò lówó oògùn, máa rà fún. Ìmí ò lówó abẹ́rẹ́, máa rà fún. Mo ṣe títí mo ṣe dọ́dọ̀ ìyàwó ní tíátà kan, èmi ò mọ̀ o, òun ló mọ̀ mí. Nígbà tí mo gba bẹ́ẹ̀dì fún, tí mo ra abẹ́rẹ́, tí mo rògùn, ó bá délé, lọ sọ fọ́kọ ẹ̀. Ó kàn dé láàárọ̀, mo wá rí ọkọ ẹ̀. "Ah, ẹ pẹ̀lẹ́ sà, kí lẹ wá ṣe ń bí?" "Ah, èèyàn kan ló ń wá rí, ìyàwó òun gbọ́mọ wá bí lánàá, ó dẹ̀ lóbìnrin kan, ó rògùn, ó ra abẹ́rẹ́, ó tún jẹ́ kí dókítà admit ọmọ òun. Táwa lo onítọ̀hún?" Ah, òun fẹ́ lọ rí ìyàwó òun ní wọ́ọ̀dù. Abájọ dọ́dọ̀ ìyàwó, ìyàwó dà, àǹtí náà nìyí. Mo ṣe ìyàwó yín ni, ọmọ yín ni. Ṣùgbọ́n lẹ́nìí, èmi àti ọmọ yẹn àjọ ń jẹun ni nínú tíátà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ táwọn yìí náà ti dàgbà, òun náà ti ń direct iṣẹ́.
Ló bá tán.
Ẹ ṣáàjà ṣe dáadáa.
Ká ṣáà máa ṣe dáadáa. Ǹjẹ́ ẹ lè sọ fún mi kí ló wá ṣe okùnfà yín wọ ìdí iṣẹ́ eré ìtàgé láti ìdí iṣẹ́ olùtọ́jú nọ́ọ̀sì tẹ̀ ń ṣe tẹ́ fi ran ará ìlú lọ́wọ́?
Ah, ah, mo fọkọ ń bẹ̀ ni. Ọkọ mi ni Àyànfẹ́mi Òròníyì, ọmọ ewé ìgbàṣe níyọ̀ lófò, Àlàmúlàkọ pàrà, ọmọ Òròníyì. Òun ni Òṣùmàrè Theatre Group náà ń jẹ́ ńgbà náà. Lẹ́yìn ìgbà tó kú ní 1984, tó ti papòdà tán, èmi náà lọ bá àwọn Yíbò ṣiṣẹ́. Wọn ò mọ Ìyá Òṣùmàrè pè. Wọ́n wá bí pé, "What's the meaning of Ìyá Òṣùmàrè?" Wọ́n á sọ fún wọn pé Òṣùmàrè means rainbow. Àtìgbà yẹn náà ti ń pè mí ní Ìyá Rainbow. Ọ̀nà àrà, ọ̀nà ìyanu ni mo fi gbà wọnú tíátà, torí ijọ́ tí mo máa bẹ̀rẹ̀, ìgbà tọmọdé méjì ń ṣeré, wọ́n fẹ́ ṣe Rabiatu dance drama ní Glover Memorial Hall ní Marina. Ṣọ́ọ̀tì bẹ́yìn gbà yẹn, 1965. Ẹni tó fi ṣe Rabiatu náà bá rí ààrí kó yọjú, adẹ̀ títa tíkẹ́ẹ̀tì 12, èrò ti kúnnú ilé. Wọ́n ṣàrí pé wọ́n ń lọ, wọ́n ń bọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ lọ bẹ̀rẹ̀ tó one, ẹ bẹ̀rẹ̀ tajà yìí máa ṣe tago 3 náà. Bá ní àwọn ò rí Rabiatu, ẹ rí Rabiatu, ẹ jẹ́ kí n lọ ṣe. Wọ́n ní kẹ́ ẹ ṣe, ẹ mọṣẹ́ Rabiatu ní iṣẹ́ yìí ni látòkèdélẹ̀ ló wà. Mo ní ẹ jẹ́ ń ṣe, because ìjọ tí bá wà ní morning or afternoon, mo máa ń lọ wo rehearsal wọn. Ẹ jẹ́ ń ṣe. Ọmọkùnrin kan wà níbẹ̀, coach là ń pè, Tajudeen Gbàdámọ́sí. Òun ló ṣe akọni ọkùnrin tó lọ sílùú Rabiatu. Rabiatu wọn dẹ̀ ń rọ́kùnrin ìlú ẹ̀, ọkùnrin tó bá wá wọn máa pa ni. So òun ṣáà ló ń kọ́ mi pé sí báyìí ló kú o, báyìí lè máa ṣe ń bẹ̀ o. Pàtó ti sọ fún ẹ̀wọ́ náà, àfi aṣọ gbé báyìí ṣe ti 12, àtúntà tíkẹ́ẹ̀tì 3, àtúrí Rabiatu. Èmi náà mo tún ṣe ń 3, àtúrí, àtúntà ti 6. Níjọ́ náà, bàbá wa Chief Hubert Ògúndé, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́ wọn, wọ́n wá ń jọ́ náà pẹ̀lú àwọn ìyàwó wọn mẹ́ta. Wọ́n ní bàbá Ògúndé wá ń sọ pé, "Àà, kí dẹ́kẹ́ ń ṣe Ìdòwú ní mo kẹ́dẹ̀ ń wò lórí stéèjì." Wọ́n náà sọ pé òun ni bàtà wa ṣe tán, wá ní, "Ìwọ Fẹ́mi, ó kẹ́dẹ̀ ń wá instrument kan kó kẹ́dẹ̀ ju Ìdòwú yìí lọ. Nǹkan tó kẹ́dẹ̀ ṣe yìí, olójú ẹni tó lè ṣe, ó jẹ́ mú mọ́ra kẹ́ pàṣẹ náà tì sí." Rabiatu ẹ̀ mo fi bẹ̀rẹ̀ stage, wọn náà fi ń pè mí ní Ajá Rabiatu dọ́là.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ṣe wá rí wípé àbínibí ó yàtọ̀ sí ability. Màmá ní ẹ̀bùn yìí látọ̀run wá ni. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ti ṣiṣẹ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fi ràn òun lọ́wọ́ náà ni, nítorí pé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe yìí, wọ́n fi ń ṣe iṣẹ́ fún àṣẹ̀dá ni, wọn ò ṣe lásán ni, wọn ò ṣe nítorí owó. Àmọ́ ṣá, ká ní pé màmá tiẹ̀ wá mọ̀ wípé àwọn ní ẹ̀bùn yìí lára tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe é ṣe kí wọ́n tún sáré tètè kí wọ́n wọnú ẹ̀. Àmọ́ láì tiẹ̀ sáré tètè rárá, orí gbé wọn débi ire nípa sinimá Rabiatu. Mọ́mí, ẹ̀jọ́, ṣé ẹ lè sọ fún mi ìyàtọ̀ olówó wà nínú sinimá tẹ̀ ẹ̀ ṣe láyé ìgbà yẹn sí ìsinyìí?
Sinimá pé méjì, àgbéléwò wà, ìtàgé. Kò ń ṣe pé lè ṣe ìtàgé ń sìn.
Ṣùgbọ́n àwọn ọmọ wa ò lè rọ́jú. Ìgbà táwa ń ṣe, ó lè jẹ́ oṣù 3 la máa fi ṣe rìhásà. Tó bá ń bọ̀, wàá bu gàrí dání, bóyá tó bá rí ẹja wẹ́wẹ́ méjì tàbí ṣúgà, òun ló máa mú. Àdẹ̀ dúró pé ó dìgbà tọ́gà bá fún wa lówó mọ́tò. Bóun ẹ̀ kò fẹsẹ̀ rìn, bóun kò gbókìtì, ipò tí ẹ̀ jàjà yọjú, wọ́n lò ẹ́. Ara alẹ́ ẹ kú ilé o lásán, inú àádùn débi pé wọ́n wá fún ẹ ní pàtì kan gbòógì. Ṣùgbọ́n tó bá ṣerú ẹ̀ ń sìn, mo ń sọ tí orí eré orí ìtàgé ò ṣe pọ̀ mọ́. Tó bá jóṣù kan lè máa fi ṣe rìhásà, ó mọ iye ọmọ tó máa wá, bóyá 500 500 ló máa fún wọn fowó mọ́tò, wọ́n á dẹ̀ fẹ́ jẹun. Ẹ bá ṣiṣẹ́ tán, wọ́n á fẹ́ gbowó. Táwọn ò retí owó. Kódà tá a bá gbé gàrí wa dání tá a mú gbà náà, bí ọ̀gá kan bá kọjá lọ tó bá kí ló mú gàrí ẹ̀, tó bá gbà tó bá mú, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Tó bá gbàrú ẹ̀ ń sìn, àwọn ọmọ ọ̀sìn wọn á gbẹ́ ilé tí ni. Ọ̀gá ṣe ìyá wèrè, mo gbé gàrí wa láti ilé wa wá ń gbà. So ọwọ́ tá a fi mú tíátà ń jọ sí bẹ́ẹ̀ ni pé ibẹ̀ ni màá ti là, orí jẹ́ kí n là. Ṣùgbọ́n sì mo ń lọ ṣe tíátà nù, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ iṣẹ́. So ìyàtọ̀ wà mẹ́, the difference is clear.
Mọ́mí, ṣáwọ́ fi sọ pé akitiyan tí ẹ fi sí nígbà yẹn, tí àwọn tó ń ṣe eré yìí nígbà tẹ̀yìn ṣe nígbà títò yìí tẹ̀yìn ṣe nígbà yẹn, ṣé a fẹ́ sọ pé òun ló fà á tí pé èyí àgbà ọ̀jẹ̀ nídìí iṣẹ́ yìí, ẹ sì òkìkí sì ń kàn sí títí di òwúrọ̀ tí a wà yìí, òkìkí ń kàn sí kò lọlẹ̀. Kódà nígboro, Ìyá Rainbow, Ìyá Rainbow, gbogbo ayé ń pariwo. Ọlá tí wọ́n dé sí tó bù fún ẹ̀yin tẹ́ ti ń ṣiṣẹ́ yẹn nígbà yẹn, ó yàtọ̀ sí ọlá tó ń bù fún àwọn tó ń ṣe láyé òde níyì.
Àwọn náà lórúkọ, ó depend bí Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ gbé orúkọ ẹ̀, tó bá tún rántí ilé tó ti jáde, tó bá maintain orúkọ ẹ̀, Mr orúkọ yìí ó máa gbọ́dọ̀ bàjẹ́. Àti rẹ̀ ń tán pé lágbájá ni abẹ́ yá wèrè, orí yín yìí ni. Mo sọ fún kọ́njọ́ kan, mo ní ah, bí àwọn tó ń pè é yìí bá padà lẹ́yìn yẹn, ayé padà lẹ́yìn yẹn, àwọn la rí bí ò sí tiwọn, ta ló mọ̀ wá? Torí pé ayé ń fẹ́ wa, táyé báyìí ń fẹ́ yàn, Ọlọ́run ló ń fẹ́.
Mọ́mì, ọ̀rọ̀ mi kan tó wá ń lọ nígboro, wọ́n máa sọ wípé Pasuma, Ìyá Rainbow ni ìyá Pasuma, wọ́n á sì máa pọn Jíbọ́lá lẹ́yìn báyìí. Màmá, ǹjẹ́ ṣe lè sọ fún wa irúfẹ́ wo ni ẹ ní gẹ́gẹ́ bí ìyá sí Jíbọ́lá Pasuma tó fi jẹ́ wípé wọ́n pe ah, Ìyá Rainbow bá ti kù díẹ̀ báyìí, Jíbọ́lá ara sáré lọ bá màmá ẹ̀? Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé?
Pasuma ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìyá méjì lòun ní, torí ìyá Pasuma ẹ̀gbọ́n tèmi ni. Èmi ò dẹ̀ fi Pasuma lẹ̀, Pasuma gan ò fi mí lẹ̀. Ó ṣe birthday fún mi fúnra ẹ̀, ló ṣe birthday 70 fún mi. Ti London yá, ó tẹ̀lé mi. Amẹ́ríkà àjọ lọ ni, ti Dubai àjọ lọ ni. Kí ló wá kù? Ṣé èèyàn ń ṣọmọ? Ọmọ tẹ́ pé tó bá sunkún dọ́dọ̀ ẹ̀, wàá rẹ́rìn jáde. Ó tiẹ̀ ṣe kan fún mi, wọ́n bá là ń lọ sí Canada àbí gbóná là ń lọ. Wọ́n bá ní wọ́n sọ pé kóníkàkú lọ kọ tíkẹ́ẹ̀tì, tó bá rí tíkẹ́ẹ̀tì wọn ò ní fún wa ń físà. Wọ́n lè lò náà kọ tíkẹ́ẹ̀tì 500 kìíní kan, mo ní ó tiẹ̀ dá bí tá a bá dé yìí. Mo bá lọ bá Jíbọ́lá, Jíbọ́lá, Ọlọ́run lọ Canada kálọ̀. Ó wò mí báyìí. Màmí, ẹ lọ jókòó. Èló ni tíkẹ́ẹ̀tì? Hello, a kọ tíkẹ́ẹ̀tì Canada fún màmí. Ṣọmọ ni àbí kì í ṣọmọ? Ikú ò ní gbà lọ́ọ̀ mi o, àìsàn ò ní gbà lọ́ọ̀ mi, kò dẹ̀ ní gbà ọmọ tiyín náà, ọmọ gidi ni.
Ṣé wàá rí wípé ìwà rere náà ni ẹ̀ṣọ́ ènìyàn? Tí Jíbọ́lá ò bá ṣe tirẹ̀ lónìí, Màmá Rainbow wọn ò ní sọ nípa Jíbọ́lá. Ní báyìí, ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ jẹ́ ká máa kọ́gbọ́n látàrí ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò Ẹnu Oníkàn. Màmá mi, mo tún wá ní ìbéèrè mìíràn. Láyé òde níyìí, a rí wípé àṣà Nílẹ̀ káàárọ̀ òjíire ó ti ń kú, nítorí pé láyé àtijọ́ wọ́n ní pé arọ́bafín náà ni ọba máa ń pa, àmọ́ láyé òde òní a ti ń tẹ ojú ọba mọ́lẹ̀.
Ẹni bá tọ́jú ọba á jìyà.
Kí ni ohun tí a lè sọ sí bí àwọn èèyàn ti ń tàpá sí àwọn ọba tí wọ́n sì ń sọ̀rọ̀ sí ọba tó sì gbọdọ̀ rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni láyé òde òní àwọn èèyàn kan jábọ́, wọn kàn sọ̀rọ̀ ẹ tó sì gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ọba, bóyá àwọn èèyàn ń ṣọba torí ọba ba lórí ohun gbogbo, gbogbo ohun tó bá ṣe kì í ṣe ẹnu ẹ̀ náà ti máa gbọ́. Ọba, ohun tó ti lè mú ọ dé adé fún tó pè lọ́ba, àṣẹ ti wà lẹ́nu ẹ̀. Tó bá ti ẹ̀ṣẹ̀, ẹ lọ rí ọba ní kọ́nà, kábíyèsí tẹ ẹrù lẹ́ẹ̀kan kò rí bẹ́ẹ̀, báyìí ló ṣe rí. Èmi lọ sílé Ifẹ̀, MC tó gbà ló bá ń ṣe kábíyèsí, wọ́n lè fẹ́yàn kan mọ́tò tó ń dà, white lace ló wọ̀ ọ́, ló bá ń yíra ńlẹ̀ báyìí, ló ń yíra ńlẹ̀. Ọ̀jájá the second tí Ilé Ifẹ̀ wa yìí. Kábíyèsí ẹ, kábíyèsí bá ní kí ló fẹ́, mọ́tò tòun náà dáa. Kábíyèsí tó bá di láàárọ̀ kó dúró, ẹ mú lọ síbi báyìí, mọ́tò tó bá fẹ́ kó nawọ́ sí. Mo wò báyìí, ká dẹ̀ fún un lépo tó lè lò fọ́dún kan. Ó dẹ̀ pé kí n sọ kábíyèsí tèmi ń kọ́, ṣùgbọ́n á dẹ̀ pé èèyàn ń jowú, jowú dẹ̀ kọ́ o, ó yìí máa gba tèmi lọ́wọ́ ẹ̀. Ọ̀ọ̀, ṣérú ọba yẹn ló wá fẹ́ ṣẹnu yọkànyọ̀kan sí kẹ́kẹ́ apamọ́ ẹ lẹ́nu. Tọ́ba bá ṣẹ̀, àlọ́ba ò lè ṣẹ̀, kò ń ṣe màláìkà, ẹlẹ́ran ara ni gbogbo wa, a lè ṣẹ́ra wa ńgbàkigbà, ṣùgbọ́n lẹ́yìn àlọ́ba kábíyèsí, ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn kò rí bẹ́ẹ̀, báyìí báyìí lọ̀rọ̀ ṣe rí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ó tán. Ẹgbẹ́ni sókè bú ọba.
Màmá, kí wá ni ẹ wò pé a lè ṣe láti rí i pé àwọn ọmọ wa wọn a máa pọ́n àgbà lé, wọn a sì máa ní nǹkan tí a mọ̀ sí ìwà? Mo sọ tẹ́tẹ́lẹ̀ lórí ètò pé ìwà rere náà ni ẹ̀ṣọ́ ènìyàn. Àwọn ìwà kankan tí ń sọnù láwùjọ láyé òde òní, a ti ń rí tọmọdé ń dúró kágbàlagbà tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ bà wọ́n jẹ́, ẹ̀yin ìyá wọn ni. Wọn mọ ẹ káàárọ̀ mà, wọn mọ ẹ káàárọ̀ sà, wọn mọ ẹ káàsán. English yìí tẹ̀ ń sọ èdè àgọ̀ ni, ṣùgbọ́n ọ̀lẹ́ máa ní kọ́sán lé òun lẹ́ máa ní kọ́sán school. Ó yá, prostrate, ẹ lè dàdí, ẹ lè mọ̀ mí, ẹ fi kọ́ wọn. Nígbà táwọn wà ní kékeré nínú bọ́ọ̀sì, tá a bá wọ bọ́ọ̀sì, tá a bá jókòó, tágbàlagbà bá wọlé, a máa dìde fún ni. Nísìnyí wọ́n á wù ẹ́ báyìí ni, ìyá àjẹ́ má kọlù wá, ara ẹ̀ rùn. Láyé ìsìn òun náà ló dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo tó délé ayé yìí tó dálẹ̀ ni ọ̀làjú òṣì. Ó ti ẹ̀rí tẹ́ máa ń gbé kiri, àmọ́ òun àwòrán yìí tó dálẹ̀ ló ń jóun. Bó lọmọ ṣe ní lọ́wọ́ fagbà, bó lọmọ ṣe ní kíyàn. Ọmọ tèmi kan wà kò ń kíyàn, ṣùgbọ́n níjọ́ tí mo fún ní ìgbàrún ìgbáyà, mo làgò mọ́ lórí, orí ẹ̀ bẹ́jẹ̀. Ó lè kí òpó lẹ́tíríkì sí tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísìnyí. Tó o bá tọ́ bẹ́ẹ̀ ló máa bá wọ́gbọ́n, wàá padà wàá jìyà, wàá disgrace ẹni tó expect. Wàá kàn mú lọ yá lọ. Màmá tèmi kò ní báyìí sọ̀rọ̀ tẹ́ bá débì kan. Ó ti sọ fún mi lé pé tán bá bí ẹ re jẹun bí tá à ń lọ. Abádẹ́rẹ́ bá wá sí Ìdòwú, Ìdòwú, kí ló máa jẹ? Ké máa jẹ? Àjírẹsì, àjẹbà, àjẹbìrìpò, àjẹ jẹun. Òun ló sọ bẹ́ẹ̀ fún mi o. Ìdòwú, jẹun, jẹun. Ó ní kí ló fẹ́ jẹ? Ṣé o tún tijú fún àwọn màmá ẹ ni? Àwọn màmá tó ti wọ́n ní èmi ń lé. Jẹun. Wọ́n bá bí ẹ re, ìwọ jẹ́. Wọ́n bá ṣe báyìí, tó bá ṣe bẹ́ẹ̀ fọmọ sí, "Mummy, what happened to your eyes? And you dey do your eyes like this?" Sórí tó béèrè yìí, Ọ̀rọ̀ yìí ń bọ̀ ń bẹ̀. Òun ló mú kán má gbọ́ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ náà fẹ́ kọrin sí English, ijó English. Oh God, we thank you for those we Ọlọ́run ò gbóyìnbó, àfi tó bá fẹ́ kígbe gbàdúrà. Amen. Ó ṣeun.
Ìgbàlódé ni.
Oh Lord, níbo ìgbà òṣìwò Olúwa o. Òun náà gbọ́ tọ̀tọ̀ níbi tó wà pé lágbájá ló ń pè mí. Mí ni ẹ má fòyìnbó gbàdúrà, ẹ̀yin olóyìnbó gbàdúrà ẹ máa ní ìyá rẹ̀ mọ̀ ni.
Wọ́n ní pé kí n má fòyìnbó gbàdúrà mọ́.
Ṣùgbọ́n kan yàtọ̀ sí kan. Gbogbo nǹkan lẹ fẹ́ sọdọ̀ olóyìnbó, gbogbo nǹkan. Ìkan sọ́yàn kan wọ́n sọ̀rọ̀ ní ọ́tà ní ọmọ wa kan bí ìyá àgbàlagbà, ó ṣèbí ọ́tà pẹpẹ tá a máa ń gbé kalẹ̀ yẹn ní à wọn ò sọ̀rọ̀ yín ní ọ́tà. Wọ́n ní look at you, struck illiterate.
Bóyá oníyàn láròkọ.
Ẹ ṣe ń ṣe sáré oko owó òpó òyìnbó tó ń wí òdákẹ́. Èmi ò kọjá àyè mi and ẹ̀wẹ̀lẹ̀mù omi òhó ẹ̀bà ọ̀tẹ̀ wọn bá ti bá lè sọ ni torí mọ̀ pọ́n ṣọ́ wa. Good looking girl, wọ́n ti sọ di orin ẹni ẹlẹ́ni. Nobody above mistake. Ẹ̀ máa ṣọyàn ẹ̀yin tẹ́ wá lẹ́ sọ òyìnbó yìí, borrow language ni. Ẹ̀yin sọ mí náà tẹ́ ń gbé gbági tó ọmọ wa kéékèèké máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ìyẹn mọ́ ẹ̀ ń ṣe Yorùbá, wọ́n kọ Yorùbá sókè àárín Yorùbá, 75% English lẹ sọ. Ìyá eléwédú, ìyá aláta, àwọn náà wò ó. Ẹ wá ní Yorùbá movie ò tà mọ́. Àwọn olóyìnbó English náà rà, ṣùgbọ́n àwọn ẹlẹ́ran elépo kankan ló bá ara sí wa. Bọ̀tẹ́ bá ti sọ òyìnbó sọ òyìnbó sọ òyìnbó sọ òyìnbó, wọn mọ tẹ́ wí máyà máa wò. Ṣùgbọ́n tó sọ Yorùbá tó wé wà ń bẹ̀, tí ó fi nǹkan sí, tó dùn à tó mú sí lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Wọ́n tún máa rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀.
Ibi tó bá ti wọlé, ẹjọ́ kí ni táìtù fíìmù yẹn? Ọba sọ fún òun náà lọ rà. Ṣùgbọ́n tó bá sọ fún wọn nítorí pé ìyá Rainbow kàwé, àní kẹ́ má ṣó òpẹ kàwé. Yorùbá là ń ṣe, ẹ ṣe Yorùbá. Tá bá ṣe English, ẹ ṣe English délẹ̀. Ṣé ẹ bínú? Ti bínú tàǹpà.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ kò mọ Ìyá Rainbow tẹ́lẹ̀tẹ́lẹ̀, àǹfààní fún ẹ̀yin tẹ́ ń wà nílùú òkèèrè láti mọ̀ nípa Ìyá Rainbow, kẹ́ ló gbọ́ wọn sinimá wọn tí wọ́n ṣe, nítorí pé sinimá ọlọ́gbọ́n ni, pàápàá jùlọ fún ẹ̀yin abiyamọ tẹ́ fẹ́ pé ẹ fẹ́ jèrè lórí ọmọ, ẹ fẹ́ jèrè ọ̀la, ẹ fẹ́ jèrè kẹ́kọ̀ọ́ jèrè lọ́jọ́ kan péré, èrè ọ̀la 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 kó má bàa tán. Òun náà ni èrè tí abiyamọ máa ń jẹ, nítorí pé ńgbà míì abiyamọ máa ti máa jèrè lórí ọmọ, lẹ́yìn tó bá kú tán, ọmọ á máa rántí ẹ̀. Ọlọ́run ní jẹ́ kí ọmọ gbàgbé wa lẹ́yìn tá a bá papòdà lágbára Ọlọ́run ọba. Màmí, ẹ pẹ́ fún wa. Ǹjẹ́ àwọn olólùfẹ́ kan tiẹ̀ ń sọ wípé àti ẹ̀kí rí Ìyá Rainbow dáadáa mọ́ nínú sinimá. Màmá, ṣé kí lẹ lè bá wa sọ fún eléyìí, àti pé iṣẹ́ wo lẹ̀ ń pò pọ̀ lọ́wọ́ tí ẹ fẹ́ yẹ kọ́ mọ̀ pa ẹ̀?
Wọ́n rí Ìyá Rainbow nínú sinimá, ọ̀nà pọ̀ ni.
Omi pọ̀ jọkà lọ.
Bẹ́ẹ̀ ni, ibi tá a ti ń ṣe ambassador, a gbọ́dọ̀ ní time fún wọn náà. Tíṣẹ́ tíátà bá dé, à á ṣe. 126 kíní kọta ìlọṣe kò tí ì yanjú inú iṣẹ́ kan tí ó bá ṣe 126 scene, ẹ mọ̀ pé iṣẹ́ ni kò ì jáde rárá. Mo ń ṣiṣẹ́. Ó kàn yẹ pé ìtẹ́ ẹ̀ bá ti rí wò nínú GoTV, ẹlòmíì ò ń yí tẹlifíṣàn ẹ̀ síbòmíì. À ń ṣe dáadáa. Àwọn kan wo Sugar Rush, wọ́n ní, "Ah, màmá, ẹ tún dàbí ọmọdé nú ẹ̀." Àwọn kan wọ lọ́wọ́ síbí láìpẹ́ yìí, wọ́n ní, "Ah, màmá, ṣẹ́yìn tún ni." Èmi náà pọ̀ àwọn iṣẹ́ kan pọ̀, ó kù díẹ̀ ó fẹ́ jáde. Ṣùgbọ́n àsìkò yìí mo fi ń bẹ gbogbo àwọn Mama Rainbow fans club ní gbogbo àgbáyé. Èmi náà ní tọ́ọ̀ kan tí máa ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo fẹ́ make sure pé màá dé ọ̀dọ̀ gbogbo yín ní kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan. Ẹ̀ mọ̀ ìyá yín, èmi náà mọ̀ ẹ̀yin ọmọ mi. Bẹ́ẹ̀ a jọ sọ̀rọ̀, a jọ fọ̀rọ̀ wọ́rọ̀. Ẹ̀ mọ̀rú ìyá tí mo jẹ́. Èmi ń ṣe yóò ṣì, ẹ̀yin náà kì í ṣọmọ ọ̀yà. Orí yín ò dẹ̀ ní burú pé ẹ tiẹ̀ pera yín pé ẹ wà nínú Mama Rainbow fans club. Ẹ ti ṣoríire, ẹ ti wọnú ògo tuntun.
Àmín. Àtèmi náà, èmi náà wọnú ògo tuntun. Ẹ̀yin tẹ́ ń wà, ẹ̀yin náà wọnú ògo tuntun lágbára Ọlọ́run ọba. Màmí, kí ni ohun tẹ́ ń lò Ṣé a fẹ́ sọ pé ẹ̀ ń lo sàgbàdéwé ni? Tó pé Ìyá Rainbow ojú yìí sì ń gúnrégé sí i. Ìyá Rainbow tí mò ń wò nígbà tí mo kéré kò fi bẹ́ẹ̀ yàtọ̀ náà sí Ìyá Rainbow tí mò ń wò sí. Màmá, kí lẹ̀ ń lò? Kí làṣírí ẹwà yín?
Ṣé mo rí àánú gbà? Mo dúpẹ́ o, mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú Ọlọ́run ni o. Obìnrin tó máa ṣe wàhálà tó mi á múra. Ọkọ kú, ilé jó, ọmọ kú, o mà tí ì rí kankan nú ẹ̀ tó ti di jálajàla, o rí kankan nú ẹ̀ tó ti gbégbá aṣẹ́wó. Ọkọ kọ̀ ẹ́ lásán, ọkọ kọ̀ ẹ́ lásán, ọmọ tó sọ̀rọ̀ ẹ̀dà sílùú. Àgàgà ọkọ wa kú, opó lòun, opó kọ̀. Má fún jẹ, kó fún jẹ, kó wá ṣẹ́ṣe, kó mọ báwọn ọmọ ẹ̀ ṣe máa lọ léèwé, tó máa yàn, tó máa yanjú, tó máa móṣù àárù kúrò lórí ẹ̀. Ń ṣe orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ sọ́dọ̀ àwọn ọkùnrin, á fún ẹ 1,000, 2,000. Ẹ má bínú, kò ká èmi. Èmi ṣe kúkú gbàgbé ọkùnrin. So mo rò pé yẹn gan pẹ̀lú tó jẹ́ kí ìyá Rainbow yìí wà báyìí, torí n tó ń jọkùnrin ó ti lé ní 30 years tí mo ti mọ̀. So tripod ẹlòmíì ti yẹ̀ níbi tó ń bínú lẹ̀, torí èmi ò mọ tó jù lọ́wọ́ yìí tẹ̀ wá kí àwọn oníṣòkòtò tìrìntìrìn ìka ni wọ́n, tó bá bàjẹ́ tán tí yín ló máa dà. Ṣùgbọ́n gbà tó bá kọ́ dọ́dọ̀ ẹ̀, I like you, You are my honey.
I love you. Sugar in my bread.
Irọ́ àti ẹ̀tún fi bọ́tà gbé lẹ́gbẹ̀ẹ́, irọ́ ló ń pa fún ẹ. Wọ́jọ́ dòun, apple no dey ló máa máa gbọ́, apple no dey o. Òun ṣóun rí ẹ rí, ṣóun tiẹ̀ mọ̀ ẹ rí?
Ìgbà wo la pàdé? N tiẹ̀ mọ̀ ẹ́ rí.
Pàtó bá ti gbóyún àkọ́kọ́ lọ́wọ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ wàhálà nìyẹn, ètò tí máa kọ́ gbó nìyẹn. Bẹ́ẹ̀ ni ọkọ tèmi fẹ́ mi lójú, fẹ́ mi mú ni, tí bá dẹ̀ fẹ́ ni kò tiẹ̀ tó àlàmú. Ọ̀ táwa bá lóyún làwa ń yọ̀ sọkọ wa lọ́rùn, borí yóò fọ́ mi lé nínú àrùn mi lọ́la. Fúnra ẹ̀ ló máa lọ ọjà, ló máa ra nǹkan ọbẹ̀, á sè, á tún roka, tó ráwọ̀ àtàwọn òbí ẹ̀ lájọ ń gbé. Ìwọ tó gbàdúrà pé kó má bọ́ ìyá ọkọ ẹ̀ ń lé, èmi àti wọn lájọ ń gbé. Tó bá wá sè tán, ẹ̀pọ́jú tì ní kọ́kọ́ mi ṣe ń jẹ́ kí n gbẹ́nu gbọ̀ngbọ̀n. Tó bá ní dìde wá jẹun mọ́, ìlè jẹ́ o, ìlè jẹ́
Ọmọ ẹ̀kú dámà ti wà tipẹ́.
Tó bá wá jẹ yẹn ni wàhálà o, tó ń ṣe wàhálà látàrọ. Ìyá ẹ̀ náà ní ìyá àyàn dákun jẹun. Tí ìyá ọkọ tèmi fi sílẹ̀ wá tí bàbá ọkọ mi wọ́n fi mí ṣọmọ ni, èmi dẹ̀ ṣe, mo fi wọ́n ṣe ìyá àti bàbá. Bẹ́ẹ̀ ni mo sọ. Kódà nígbà tọkọ mi ṣaláìsí, bàbá ọkọ mi ní gbogbo tẹ̀sán ọdún o, ìyá àyàn ni ẹ bá ń sọ fún, èmi ló ń sọ yẹn o. Ìyá àyàn, ìyá àyàn, bó o ti ṣe ń gbà tọkọ ẹ wà láyé ni kò ṣe o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ṣe ju bí ṣe ń ṣe fúngbà tọkọ mi wà láyé tó fi tẹ́rí gbaṣọ báyìí. Aṣọ tọkọ mi tí bàbá ọkọ mi bá wọ̀ Sunday lọ sí ṣọ́ọ̀ṣì, nǹkan ló máa wọ̀ Sunday tó ń bọ̀. Awẹ́ dẹ̀ ló wà, gbogbo onímọ́tò awẹ́ ló mọ̀ mí. Bẹ́ẹ̀ ni tó ń jẹ tó ń jẹ, ò ń ṣe é lẹ̀ torí àwọn ọmọ tiẹ̀ ni. Tó bá tọ́jú ẹbí ọkọ, wọ́n lè burú, a lè dọ́gba, kò sẹ́ni tí ò lè yàwọ́, ṣùgbọ́n ìwọ máa ṣe tiẹ̀ kí ọkọ ọ̀run lè súre fún ẹ.
Ẹ jẹ́ ká máa ṣe rere nítorí ọjọ́ òní kọ́, nítorí àtúbọ̀tán ni. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu màmá mi Ìdòwú Philip. Nínú coronavirus yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló pariwo ebi. Bákan náà, a tún wá wò ó sí ọ̀nà àwọn òṣèré oníṣe tó jẹ́ pé iṣẹ́ yìí náà ni wọ́n ṣe, wọn ní nǹkan míì. Báwo lẹ rò pé wọ́n ṣe lè rárá ṣera wọn títí dìgbà tí wọ́n máa fi fún gbogbo wa láàyè pátápátá pé kò sí kòrò mọ́?
Wọ́n ti ẹ̀ jẹ́ kémi jáde, àwọn ọmọ òṣèré ń jáde láti bí oṣù 2, torí ńgbà tá a máa gbọ́ pé àwọn àgbàlagbà ló ń pa. Ṣérú àwa jáde sí ẹjọ́ mọ́ ẹ̀dẹ̀ bá mi ya fọ́tò, àbẹ́ ẹlòmíì á ọ̀gì ẹ látẹ̀yìn, ẹlòmíì látẹ̀gbẹ́, ẹlòmíì tọ́. Tó bá kọ̀ má lọ ṣègbéraga, ó bẹ́tà ká jókòó sílé. Báwọn ìjọba ṣe wí, ẹ jókòó lé.
Èmi ò bá wọn lọ ọ̀nà lọ báǹkì ńjọ́ kan, èèyàn kan ṣubú, coronavirus, COVID-19, wọn ló mú gbogbo wọn. Ẹyọ kan tẹ̀mí kan mọ̀ tí mo mọ̀ ní wípé mò ń gbà ládùúrà fún gbogbo wa, àrùn alárùn ò ní re ṣinṣin. Àwọn ò mọ̀ ríṣẹ́ bí wa ni, kò ń ṣe fámìlì wa. Bálejò bá dẹ̀ wá kéèyàn, ó máa ń lọ ni. Ṣé bó wá kí wa ni, ó dẹ̀ ti lọ. Lágbára Ọlọ́run, ó ti lọ, kò ní padà mọ́.
Ní báyìí, a ò ní rí mọ́jú báyìí lọ lórí ètò Ẹnu Oníkàn lọ́jọ́ tí ò ní. A sì máa fún màmí ní àǹfààní láti súre fún gbogbo olólùfẹ́ tí ẹ mọ̀.
Mo gbà á ládùúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lódò, nílùú òyìnbó, nílẹ̀ Haúsá, nílẹ̀ Yíbò. Ẹ ní mọ COVID-19 ni o, kò ní yálé wa o. Nínú ẹ̀ yìí, àárí tiwa ṣe o. Lẹ́yìn ẹ̀, àárí tiwa ṣe o. Àní ṣàìsàn, àìsàn ò ní ṣe wá o. Ẹni ṣorí burúkú o. Ayọ̀ o, àá tún pàdé o. Bye.